Ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
A kí gbogbo ẹ̀yin ará ilé nílé lóko ní gbogbo ibi tí ọwọ́jà irinṣẹ́ iléeṣẹ́ wa tó dé wípé ẹ kú dédé àsìkò yìí ó. Báwo lójú ọjọ́ ṣe rí? Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba tó fojú àánú ẹ̀ wò wá. Báwo ni lọ́dọ̀ yín? Àdúpẹ́, ọrọ̀ ajé wa ó ti gbé pẹ́ẹ́lí. Adéjọkẹ́ náà ni o, Adéjọkẹ́ ọmọ yín, àbúrò yín, Adéjọkẹ́ Bákàrè lórí ètò Ká Ṣàlàyé lẹ́nìí. Mo tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lẹ́ẹ̀kan sí pé ojú tó rójú, ohùn tó róhùn. Wọn ní bóyá bá rárá tójọ́ mẹ́ta kan, ẹkújọ́ mẹ́ta náà ni. Ẹ̀kọ́ àtijọ́ ó ṣe pàtàkì fún gbogbo àwọn èèyàn kan tó tún jẹ́ èèyàn kan tó sọ fẹ́yàn kan pé Ká Ṣàlàyé ó ti bọ́ sórí afẹ́fẹ́.
Wọ́n ní fún gbogbo àwọn èèyàn kan tó sọ fẹ́yàn kan tó tún sọ fẹ́yàn mọ̀ pé yàrá ilé máa wò pé ó ti pẹ́ ta ti rójú arábìnrin yìí lórí afẹ́fẹ́ wẹ̀. Kì í ṣẹ̀bi wa, nǹkan pọ̀ lọ́wọ́ náà ni, so ó ní ohun tá à ń ṣe tí ò fi jẹ́ kí ẹ rí wa ní orí afẹ́fẹ́. Àmọ́ a tún ti padà dé náà nìyẹn, kí Ọlọ́run kó ṣàánú wa. Àmọ́ a fi àsìkò yìí, a fi dúpẹ́ lọ́wọ́ yín fún ìfẹ́ tẹ̀ ní sí ètò Ká Ṣàlàyé. Ẹ bẹ́ẹ̀ mi ṣe máa ń sọ wípé lágbára Ọlọ́run, ìfẹ́ tẹ̀ nínú ò ní bàjẹ́, Ọlọ́run á sì máa nífẹ̀ẹ́ yín náà. Àmọ́ bí mo ṣe máa ń sọ, ẹ sọ fẹ́yàn kan, kan sọ fẹ́yàn kan, kan tún sọ fẹ́yàn kan pé ètò Ká Ṣàlàyé ti balẹ̀ gùdẹ̀ sórí afẹ́fẹ́. Ẹ sì gbádùn wa bẹ́ẹ̀ bá ti máa mú wa fún yín lọ́sẹ̀ọ̀sẹ̀. Ọláìdé Olúwaṣeun Èwí náà ló ń sọ wípé ẹ kújọ́ méjì, ẹ kújọ́ mẹ́ta ní gbogbo ibi tẹ́ tí ń wò wá. Ẹ sì kú kàlẹ́ lẹ́ẹ̀kan sí i.
Wọ́n ní ṣàn tí ọlọ́pàá bá sọ pé ṣàn, bẹ́ẹ̀ náà ni sójà sọ pé ṣàn. Ẹ bá ń wá nǹkan fìdílé kàbí kẹ́ fìdílé nǹkan, nítorí pé àwọn òròyìn tá a kó wá, àwọn tó hàn dé ó pọ̀ rẹpẹtẹ, ṣùgbọ́n àmú ní ṣókíṣókí torí àkókò tí ò bá wa dọ̀rẹ́. Ẹ á wá fẹ́ máa ṣí ní lábala lábala, àwa máa sọ ní lẹ́jẹ̀ wọ́n lẹ́jẹ̀ wọ́n ní ọ̀nà tó yẹ pé àní dá yín lágara, àwa náà ní dá ara wa lágara, nítorí ibi tí à ń lọ ó jìnnà, ó dẹ̀ pọ̀. Àkànfẹ́ máa yà káàkiri ni. Aníkà kọ́kọ́ fi eléyìí tó wa létí. Àwọn ẹgbẹ́ kan ti ń pè fún ìṣirò bí owó ìrànwọ́ epo tí wọ́n yọ láti ọjọ́ 29 oṣù karùn-ún tó ní kò sí mọ́. Wọ́n ní kàn ṣèṣirò ibi tówó náà wà, àbí?
Bẹ́ẹ̀ ni, àjọ Socio-Economic Rights and Accountability Project tó ń pè ní SERAP, tó jẹ́ pé wọ́n máa ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn, kò ń ṣe ní kò ń ṣàná tí ọ̀rọ̀ wọn ti máa ń jáde nínú ọ̀rọ̀ tá a bá ń sọ lórí ètò Ká Ṣàlàyé. Àwọn náà ni wọ́n tún ti wá sọ báyìí wípé tá a bá gbàgbé wípé ní ọjọ́ 29 oṣù karùn-ún ọdún yìí tí wọ́n búra fún ààrẹ wa tuntun, ààrẹ Tinubu, ni bàbá sọ nínú ọ̀rọ̀ tó fi ń kí àwọn ọmọ, ọ̀rọ̀ àkọ́kọ́ tó kọ́kọ́ máa sọ ló ti sọ wípé àwọn ti yọ owó ìrànwọ́ orí epo. Àmọ́ tá bá gbàgbé pé owó ìrànwọ́ orí epo wọ́n fẹ́ yọ, ó ti pẹ́ náà tọ́rọ̀ ti wà lórí ẹ̀ náà tí wọ́n ti fẹ́ yọ, wọ́n ti fẹ́ yọ. Àmọ́ bàbá náà sọ wípé wọ́n ti yọ. Nísìnyí wọ́n wá sọ wípé ₦400 billion, 400 bílíọ̀nù lọ́nà 400 náírà ni wọ́n ti rí kójọ láàrin ọ̀sẹ̀ 4, ìyẹn oṣù kan tí wọ́n ti yọ owó ìrànwọ́ orí epo ọ̀hún. Tinubu, ààrẹ Tinubu dẹ̀ ti sọ wípé òun máa lo owó yẹn láti fi pèsè àwọn ohun amáyédẹrùn, àti wípé ètò ẹ̀kọ́, ètò ìlera ni àti ètò ààbò ni àwọn ibi tóun máa ná àwọn owó yẹn sí. Àmọ́ nísìnyí àjọ SERAP ti wá sọ wípé àwọn fún ààrẹ Tinubu ní gbèdéke ọ̀sẹ̀ 2 láti rí wípé wọ́n kéde ibi tí wọ́n tán fowó yẹn pamọ́ sí, àbí ọ̀nà tí wọ́n fẹ́ fi gbà náà, àbí ọ̀nà tí wọ́n gbà náà, kí wọ́n kéde jáde láàrin ọ̀sẹ̀ 2. Ó nítorí wípé àyà wọn ń já kó má jẹ́ wípé àjẹbánu tó ti wà nínú ẹ̀jẹ̀ ètò ìṣèjọba, kó má jẹ́ wípé òun náà ló tún máa kó owó náà jẹ. So kò jẹ́ bó ṣe jẹ́.
À ń fojú sọ́nà pé 14 days náná fún wọn, ọjọ́ 16.
Bẹ́ẹ̀ni. 14.
14, ọjọ́ 14, ọjọ́ 14 Wọ́n ní kàn fi kéde ibi tí owó náà wọlé sí àbí tí wọ́n fẹ́ ná sí. Bàbá sì ti sọ ibi tó ń fẹ́ ná sí, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ń wò pé owó ìtàn bá lè ṣe é ṣe kàn fi kọ́ iléeṣẹ́ ìfọpo wa, káà náà dẹni tó jẹ́ pé à ń fọ̀ àgbé lọ sí òkè òkun. Ọ̀pọ̀lọpọ̀ ń sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n àwọn SERAP wọ́n bá Buhari pò títí, wọ́n ti bẹ̀rẹ̀ sí bá bàbá wa Tinubu pò báyìí. Ẹ jẹ́ ká lọ sí ètò tó ń dà bẹ́ẹ̀. Wọ́n ní lẹ́yìn oṣù 6, iléeṣẹ́ ológun ojú omi, ọkọ̀ ojú omi kọ̀ láti taari òṣìṣẹ́ wọn tó gún ọlọ́pàá kan pa.
Bẹ́ẹ̀ ni, ní ọjọ́ 3 oṣù 12 ọdún tó kọjá ní ìròyìn kan jáde wípé àwọn ikọ̀ ológun orí omi ìyẹn àwọn naval officers méjì, àwọn òṣìṣẹ́ méjì, àwọn navy naval officers, wọ́n gún ọlọ́pàá kan pa tó jẹ́ assistant superintendent Abiona Ezekiah ní ọjọ́ 3 oṣù 12 ọdún tó kọjá.
òṣìṣẹ́ wọn
So wọ́n dẹ̀ ní wípé àwọn òṣìṣẹ́ ikọ̀ ológun tá à ń sọ yìí, wọ́n ní wọ́n wà ní orí
ọ̀tàkùkù tátàgànràn tátàgànràn
ọ̀tàkùkù ọ̀kadà la máa pè é. So wọ́n wà lórí àtàgọ̀rọ̀ ọ̀kadà. Àwọn méjèèjì ò sì wọ aṣọ, aṣọ ilé ni wọ́n wà. Ṣùgbọ́n ẹ mọ̀, olóògbé tó kù yìí, iṣẹ́ lòun ń ṣe. Kò sí ni a ti mọ̀ wípé kò ní ṣe ní ṣáà máa sọ wípé àwọn ọ̀daràn ọ̀kadà náà ni wọ́n fi máa ń ṣiṣẹ́. So ó dẹ̀ rí wọn lórí ọ̀kadà, ó dá wọn dúró, ó ń béèrè ọ̀nà. So níbi tí wọ́n ti jọ ń tàkùrọ̀sọ àbí tí àríyànjiyàn tó ti wáyé ní àwọn méjèèjì yìí, àwọn ikọ̀ ológun yìí ni wọ́n ti gún ọlọ́pàá yìí pa láti ọjọ́ 3 oṣù 12 ọdún 2020 tó kọjá.
ló wáyé,
So nígbà yẹn wọ́n wá fi ọwọ́ òfin, àwọn ọlọ́pàá fi ọwọ́ òfin mú àwọn méjèèjì. Àmọ́ ikọ̀ navy sọ wípé kí wọ́n tú àwọn méjèèjì sílẹ̀ fún àwọn wọn nítorí wípé àwọn gbọ́dọ̀ kọ́kọ́ fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò, kí wọ́n dẹ̀ dismiss wọn, kí wọ́n yọ wọ́n kúrò nínú iṣẹ́ kó tó di wípé civil court máa ní agbára lórí wọn, ọ̀kọ́ tó fi lé ojú wọn balẹ̀ ẹjọ́.
wọ́n máa lọ fojú balẹ̀ ẹjọ́.
Àmọ́ lẹ́yìn tí wọ́n ti fi wọ́n sílẹ̀, wọ́n ní lẹ́yìn oṣù 6 wọn ò tí ì gbọ́ ìkọ̀kan, wọn ò tí ì gbọ́ ọ̀kan láti ọ̀dọ̀ navy. So wọ́n dẹ̀ ń sọ pé adájọ́ kan, agbẹjọ́rò kan ló tarí eléyìí síta wípé láti bí oṣù 6 báyìí nísìn, wọn ò tí ì tarí àwọn méjèèjì tí ó gún ọlọ́pàá yìí, wọn ò tí ì tarí wọn pa.
Agbẹjọ́rò kan
Ó wá ń sọ wípé àwọn mọ̀lẹ́bí olóògbé ọlọ́pàá yìí wọ́n ń fẹ́ ìdájọ́ tó tọ́ àti tó yẹ, kí ikọ̀ ológun navy kí wọ́n tarí àwọn méjèèjì. Orúkọ àwọn méjì náà dẹ̀ ni Seaman Nnamani Anointing àti OSMTD Onyekachi Egwin.
Nnamani àti Oyekachi Ẹgbìn.
So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká kò sí ikọ̀, kò sẹ́ni tó kọjá òfin.
Kò sẹ́ni tó tó dàgbà tó kọjá òfin.
Àwọn dẹ̀ sọ pé ó wà nínú òfin ikọ̀ ológun ìyẹn navy gan, according to their act number 1, wípé tí ológun kan tó bá ti ṣe nǹkan tó bá tàbùkù bá iléeṣẹ́ ikọ̀ ológun orí omi, wípé ó ní ìjìyà lábẹ́ òfin. So àwa mọ ìdí tí wọ́n fi wá fẹ́ máa fi daṣọ bo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí. So nísìnyí agbẹjọ́rò yẹn sọ pé kí wọ́n ṣe nǹkan tó yẹ kí wọ́n ṣe, kí wọ́n tarí àwọn méjì kan fojú wọn balẹ̀ ẹjọ́.
Àwọn máa fojú wọ́n máa gbégbèsè tó tọ́ torí and the new sheriff is in town now. Torí adarí ikọ̀ ológun ọ̀tọ̀ ti àwọn àmì ọ̀tọ̀, wọ́n ti yan àwọn míì síbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n máa gbégbèsè tó tọ́ lórí ìyẹn. Tó lọ́sẹ̀ bí ọjọ́ mélòó kan sẹ́yìn, ìròyìn kan jáde, fọ́nrán kan jáde tó jẹ́ pé àwọn mọ́tò ọlọ́pàá, kò tiẹ̀ wá yé mi bóyá mọ́tò tí ọkùnrin ọ̀hún pa gbẹ̀yìngbẹ̀yìn ni, kò tiẹ̀ yé mi. Ó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Delta lọ́hùn-ún. Ní báyìí o, Adélé Balógun ọlọ́pàá pè, ó fọn ìpè sí àwọn ọlọ́pàá tí ó fi ọkọ̀ yí olùgbé ìpínlẹ̀ Edo, ṣé Edo ni àbí Delta?
Ẹdó, Ẹdó ni.
Ekpoma.
Ekpoma ní Ẹdó, bẹ́ẹ̀ni.
Edo. Wọ́n rí i pé kán taari ẹ̀ sí ọ̀dọ̀ àwọn kíákíá. Ìyẹn ni à ń retí èsì láti rẹ̀ báyìí, àwọn ibi tó fẹ́ bá yàrá já.
Bẹ́ẹ̀ni, Olúkáyọ̀dé, bẹ́ẹ̀ni, ẹni tó jẹ́ adelé balógun ikọ̀ ọlọ́pàá ẹgbẹ́ tó kun Olúkáyọ̀dé Ẹgbẹ́tókun.
Fọ́nrán yẹn ó yà. Uncle K.
So ó ti sọ wípé ní àsìkò ìjọba tuntun yìí, àwọn ò ní gba rẹ́dẹ̀rẹ́dẹ́ kankan fún ọlọ́pàá.
Uncle K.
So ọlọ́pàá tó bá ti mọ̀ wípé òun ò fẹ́ jìyà, kó tètè ṣiṣẹ́ bó ṣe yẹ kó ṣe. Ẹ ní June 29 ni wọ́n sọ wípé wọ́n fi handcuff Bẹ́ẹ̀ ni wọ́n fi máa mú gàrí, wọ́n fi sí lọ́wọ́.
Handcuff sí lọ́wọ́. Kò sí lọ́wọ́.
Àwa mọ ìdí wọ́n nítorí wípé wọ́n fẹ́ yẹ fóònù ẹ̀ wò, kò gbà fún wọn.
Tẹ́ bá rí fọ́nrán yẹn, wọ́n oríṣiríṣi ìròyìn la gbọ́ lórí yẹn. Àwọn kan ní wọ́n fọ̀rọ̀ wá lẹ́nu wò, àwọn kan ní nọ́mbà mọ́tò tí ó ṣe kò ní plate number. Wọ́n ṣá ọlọ́pàá ṣá fọ́nrán yẹn tó ṣàhàn, Ọlọ́pàá ló ń wa mọ́tò yẹn, ọkùnrin yẹn wà lẹ́lẹ̀ báyìí tí wọ́n tó wọ́n fi mọ́tò yẹn yí ó, bóyá òun roll kí táyà má gorí òun, wọ́n dẹ̀ fi mọ́tò yẹn ti lọ.
Wọ́n dẹ̀ tó ń wà.
Àwọn kan dẹ̀ ń gbé fóònù wọn, wọ́n fi Record.
wọ́n fi ń record. Ẹ̀bẹ̀ irú ẹ̀ṣẹ̀ wo wá lẹ́ni yẹn wá ṣe?
Táwọn bá ṣe bẹ́ẹ̀,
Táwọn bá ṣe bẹ́ẹ̀ náà, à ní rí bẹ́ẹ̀ ni.
Torí bí kinní yẹn ṣe ń lọ lọ́wọ́, ohun tẹ̀lé ẹni tó etí àkọ́kọ́ gbà lórí platform gangan níjọ́ yẹn, ohun tẹ̀lé lórí platform yẹn kẹ̀rẹ́ bẹ́ẹ̀ ni yẹn ṣe ń sọ. Ó ní agogo báyìí ni nǹkan báyìí báyìí tẹ́ ẹ̀mí táwa gbọ̀n tẹ́ àgbà lórí platform pé agogo báyìí báyìí ni nǹkan yìí ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ara ẹ̀ mú ìwà, "Can you confirm this?" Ó ń sọ Yorùbá, ó ń sọ English.
Sọ English.
Pé "Can you confirm this happening right now? Do you recognize this police officer?" Akékeré kan bóyá ẹ̀ ṣe dẹ̀ ó ṣe kò jù ni kò ó dárúkọ time gbàtẹ́ máa wò lórí kinní yẹn, bíi 2 minutes níyàtọ̀ tó wà láàrin àkókò tí ó fi sọ̀rọ̀ tó fi jù ú tó bẹ́ àkókò tó dá nígbà tó sọ lórí fọ́nrán tó fi wọ́rí kinní, bíi 2 minutes difference ni. Lẹ́yìn ìgbà yẹn, mò ń rí àwọn ẹ̀dà míì, bóyá míì náà tó tún wà ń bẹ̀, wọ́n náà ká sílẹ̀, wọ́n jù, ṣùgbọ́n ohun ò tẹ̀lé, ohun ò tẹ̀lé yẹn. Wọ́n ṣe àní, "Can you confirm this?" Wọ́n kìíní ọmọ Ọlọ́run ṣàánú, irú tí mo tó lórí platform mi, ẹ̀dà títà kọ́kọ́ yẹn.
Nísìnyí wọ́n tẹ̀ ní wọ́n ti fi ọwọ́ òfin mú àwọn ọlọ́pàá yẹn.
Wọ́n ti kó gbogbo wọn Wọ́n ti kó gbogbo wọn nítorí tó yà pé bó ti jẹ́ pé ọ̀gá ọlọ́pàá yanyan ni wọ́n pààrọ̀ Múyìwá yìí, ó sì ó yẹ ká gbóṣùbà sàdánkátà fún un. Ó dà pé ó yìí wà lójúfò, ó dà pé kò sí nǹkan tó ń ṣẹlẹ̀ láwọn agbègbè kan. Ohun tó dẹ̀ wá fà ni pé ó jẹ́ ọ̀rẹ́ àwọn oníròyìn, ó jẹ́ ọ̀rẹ́ oníròyìn, kò bò rárá rárá, àfi tí ò bá dórí àwọn ibì kan lẹ́ẹ̀ní rí ọ̀rọ̀ tí ó ti bẹ̀ jáde lóòrèkóòrè ni ẹ máa rí pé ṣọ́gbẹ́ni wà nílé pẹ̀lú wa gọ́ngbà tí kinní ìṣẹ̀lẹ̀ ni tó jẹ́ káde lágbára káwọn nǹkan tán ní fún wa ń bẹ̀. Tá a bá padà dé, Ká Sálàyé ṣì ń tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀ lóde. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Àníkàsáré dé ìpínlẹ̀ Imo ká fi nǹkan kan tó yín létí lórí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ ń bẹ̀, pàápàá jùlọ tó jáde látẹnu kí ló ń pè é ní National Coalition spokesperson Comrade Mark Adébáyọ̀. Ó ní pé ọ̀tá ìjọba àwarawa ní Uzodinma.
Ẹ kí sì nìdí tó fi sọ wípé ọ̀tá ìjọba àwarawa ní Uzodinma? Gẹ́gẹ́ bí ohun tí agbẹnusọ Coalition of United Political Parties tó sọ ní ìpínlẹ̀ Imo, tí a bá gbàgbé àbí tí a bá mọ̀, ní ọjọ́ 11 oṣù kọkànlá ọdún tá a wà, ìyẹn November 11, òun ni ìdìbò gómìnà míì máa wáyé ní ìpínlẹ̀ Imo, tí wọ́n máa wá mọ̀ bóyá gómìnà Uzodinma ló ṣì máa wà ńbẹ̀ àbí ẹlòmíì ló máa wà ńbẹ̀. Àmọ́ gómìnà Uzodinma ti wá fi àṣẹ kan lélẹ̀ wípé gbogbo ẹgbẹ́ òṣèlú alátakò tó bá fẹ́ ṣe ìpolongo ìbò, bóyá wọ́n fẹ́ lo ibì kan ni o, bóyá wọ́n fẹ́ paste àwọn pósítà wọn ni o, àbó ní kankan wọ́n fẹ́ lo billboard ni o, wọ́n ní ₦54 million ní ẹgbẹ́ òṣèlú kọ̀ọ̀kan gbọ́dọ̀ san. Ó dẹ̀ yẹ kí gbogbo wa ti mọ̀ pé àwọn ẹgbẹ́ òṣèlú kan wà tó jẹ́ pé ẹgbẹ́ òṣèlú tuntun ni wọ́n, tí wọn ò tí ì fi bẹ́ẹ̀ lórúkọ. Ibi tí wọ́n ti fẹ́ jẹ́ kán rírú owó báyẹn kò yé wa. Ohun tó wá jẹ́ kí agbẹnusọ CUPP, ìyẹn àgbájọwọ́ àti ẹgbẹ́ àwọn ẹgbẹ́ òṣèlú alátakò ní ìpínlẹ̀ Imo, Comrade Adébáyọ̀, ó wá sọ wípé àṣẹ tí gómìnà fi lélẹ̀ yẹn, ó jẹ́ àṣẹ tó tako ìjọba àwarawa. In fact, ó sọ wípé ọ̀tá ìjọba àwarawa, ó ní enemy of democracy, ká sọ bó ṣe sọ, ó ní enemy of democracy ni gómìnà Uzodinma. Ó nítorí wípé ó ní bóyá ó ṣeé ṣe kí gómìnà náà kó fìdí rẹmi ló fi jẹ́ kó gbèrú pé gómìnà náà mọ̀ pé ó ṣeé ṣe kóun fìdí rẹmi ló fi gbèrú ẹ̀.
Ọ̀rọ̀ sì ń bọ̀ lórí àwọn àlàyé kan jáde
ló fi jẹ́ kó gbé irú àṣẹ yẹn sílẹ̀. So ó wá ní àwọn fún ní gbèdéke láti mú àṣẹ yẹn kúrò.
Kí àwọn má bàa gbé ẹjọ́ ẹ̀ lọ sí ọ̀dọ̀ àwọn tó tún ga jù wọ́n lọ, international bodies tó máa bá wọn Wọ́n máa protest the international bodies, máa bá wọn dá sí i.
Wọ́n tiẹ̀ náà máa ṣèfẹ̀hónú hàn.
Ó ní then kọ́ máa gbàgbé pé ₦54 million yẹn gan-an kọ́kọ́ kò tí ì assurance pé wọ́n máa gbà.
dá wọn dá sí. Kò tí kò sí Ìdánilójú wípé máa gba ẹnìyẹn, wọ́n máa gbà kí wọ́n ṣe nǹkan tó fẹ́ ṣe.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ẹni tẹ́mi tẹ̀ fẹ́ wò ni pé Uzodinma kó tó di gómìnà, ṣérú òfin wọ́n fi dé kó tó di gómìnà? Ẹ jẹ́ ká máa wò ó, wọ́n ní kò sípò tí wọ́n lè wà láyé, kò sí àṣìṣe ńbẹ̀. There is no mistake in attaining a post. Ò bá rí gẹ̀, Ọlọ́run fẹ́ fún ẹ ṣe ni.
Fẹ́ ṣe ni.
Ọlọ́run mọ̀ọ́mọ̀ gbà fún ẹni. Ó lè jẹ́ pé ó fẹ́ kọ́ àwọn aráàlú lẹ́kọ̀ọ́ kan, àbó fẹ́ kí wọ́n gan kẹ́kọ̀ọ́ kan níbẹ̀ òun ni. Ṣùgbọ́n púpọ̀ tó yẹ ká lè wà, ẹ jẹ́ ká máa wo iwájú pé tí n bá kúrò láyé lónìí, kí ló máa gbẹ̀yìn mi? Ẹ jẹ́ ká máa wọ ẹ̀yìn wò.
Àbí mo fowó àtọmọdé lẹ́nu mà ẹ, ó dà kì í ṣe Uzodinma nìkan ló ti kọ́kọ́ ṣe bẹ́ẹ̀, irú ẹ̀ ti ṣẹlẹ̀ ní River náà rí.
Mọ̀ Ẹ tẹ́ bá dẹ̀ wọ ẹ̀yìn wò, À ń sọ lápapọ̀ báyìí ni, ká dẹ̀ wọ ẹ̀yìn wò pé ibò kan ni mo mà ti ń bọ̀.
Ní River, ẹ̀hẹ́. Ní Rivers State.
Ká rántí orin kan tó ní pé mo mọ ibi tí mo ti bẹ̀rẹ̀, mo mọ ibi tí mo dé, gbogbo ẹ, mo mọ ibi tí mo ń lọ. Ẹ ò mọ ibi tó ń lọ o, ṣùgbọ́n ká ní pé gbogbo ògo òun ló yẹ Ọlọ́run ọba. Ó dá o, kọ́lọ́run ọba kó bá wa pẹ̀tù sí wọn nínú pẹ̀lú àwọn ìgbésẹ̀ tí wọ́n ń gbé. Àwa tún ní kinní kan tó ṣẹlẹ̀ báyìí o. A kí gbogbo àwọn alálàájì wa, àwọn alálàájà wa, àwọn tó ń rìnrìn àjò lọ sí ilẹ̀ mímọ́, a kí wọn káàbọ̀. Àwọn tó ti ń dé, a kí wọn káàbọ̀. Bóyá tẹ dé ń sìn ẹ, bóyá ẹ wá bẹ̀rẹ̀ party àdúrà àbọ̀dé Mẹ́kà, torí ẹlòmíì ò ṣàdúrà kó tó lọ, ó kàn ṣàdúrà fúnra rẹ̀ ni, kò kó wa lẹ́nu jọ.
Bẹ́ẹ̀ ni. Àwọn ẹlòmíì fàdúrà ránṣẹ́ ní hajj, torí mo wọ àwọn kan lórí ayélujára.
Mo ṣá mọ̀, Mo tiẹ̀ sọ fún Ajé Àtẹ̀mítọ́pẹ́ Sambo mi pé mo ti máa fi mọ̀ pé léyà ń bọ̀ nígbà kan, wọ́n làdúrà Mẹ́kà tán máa ń ṣe. Ibẹ̀ kọ́ là ń bọ̀rọ̀ lọ́sìn. Wọ́n tó ṣẹlẹ̀ ni pé ìjọba ṣe kóríyá fún ọmọ ìpínlẹ̀ Kano tó rìnrìn àjò lọ sí ilẹ̀ mímọ́, ₦65 million fún àwọn tó rìnrìn àjò 6,166.
Bẹ́ẹ̀ ni. Gómìnà Abba Kabir Yusuf ti ìpínlẹ̀ Kano ló ṣe kóríyá tí ó fi ₦65 million ló fi donate fún wọn, àwọn 6,166. Ó ní òun dúpẹ́ pé wọn ò bà ìpínlẹ̀ Kano lórúkọ jẹ́ ní Saudi Arabia. Kò ń ṣe ní kò ń ṣàná tí ìròyìn ti máa ń jáde, àwọn tó bá lọ, ẹlòmíì tó bá lọ sí, wọ́n máa sọ pé òun fẹ́ lọ ṣe hajj.
Wọ́n á gbé nǹkan míì lọ.
Wọ́n á gbé nǹkan míì lọ, egbògi olóró lóríṣiríṣi, àbí kán máa bọ̀ kó jẹ́ pé nǹkan míì lọ́ máa dìbọ̀ tó máa jẹ́ ẹrù òfin.
Ọ̀kan lọ wùwà míì.
Àmọ́ inú gómìnà yìí wá dùn nígbà tó dé, tó lọ kí wọn ní ìpàgọ́ tí wọ́n wà. Ó dúpẹ́ lọ́wọ́ wọn wípé wọn ò bà ìpínlẹ̀ Kánò lórúkọ jẹ́, ó sì fún wọn ní ₦65 million. Ó wá ní wípé irú ìwà ọmọlúàbí tí wọ́n wù nílẹ̀ Saudi Arabia, tí wọ́n lọ láyọ̀ tí wọ́n bọ̀ láyọ̀, òun tún fẹ́ jẹ́ kí wọ́n fi ṣe àtìlẹ́yìn fún ìpínlẹ̀ Kano, so kó má sí nǹkan bíi ìwà ọ̀daràn, kí wọ́n fi ṣe àtìlẹ́yìn fún ìjọba ẹ̀. Ó dẹ̀ sọ wípé ìjọba òun máa ṣe àtìlẹ́yìn fún the Hajj, the commission, Hajj Commission. Bẹ́ẹ̀ ni, Hajj Commission, ìyẹn iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ ìrìnàjò lọ sí ilẹ̀ mímọ́ Mecca, wípé ìjọba òun ó máa ṣe kóríyá fún wọn.
Nǹkan tèmi tiẹ̀ fò lórí ọ̀rọ̀ yìí ni pé ₦65 million
Fún àwọn 6,166 pilgrims.
Ìpínlẹ̀ Kaduna, òun náà ṣe kóríyá, àbí ṣé nǹkan ni ó dàbọ̀ náà ní Kaduna, ₦278 million. Kò sówó Nàìjíríà, kò sówó Nàìjíríà, ọ̀rọ̀ owó epo, ọ̀rọ̀ owó epo. Ó ti jẹ́ pé owó ìbò ló ti ń jáde? Ṣápò gómìnà ló ti ń jáde ni, àbí àpò owó ìjọba tí wọ́n san sí, tí wọ́n gbà láti ìjọba àpapọ̀ sí ìpínlẹ̀? Síbẹ̀ náà ti mówó ìjáde ni, àbí owó orí táwọn aráàlú ń san ni wọ́n fi ń kó fáwọn náà, fi ń ṣe kóríyá fáwọn tó rìnrìn àjò? Torí èmi ò mọbi tí àyè lè wà nínú ìwé òfin fún ohun amáyédẹrùn àbò ohun ìgbàlódé tó yẹ kán ṣe fáwọn èèyàn. Tí wọ́n bá ń wo àwọn kinní tó bá yẹ pé wọ́n fẹ́ sọ fún wa ibi tó wò ti jáde, kí ni àǹfààní tẹ́lẹ̀ máa ṣe fún aráàlú? Ìyẹn ìkíní. Ìkejì, ṣé àwọn tó rìnrìn àjò tó jẹ́ oní ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì tó wà ńbẹ̀ náà, àbí tòró ti jẹ́ ẹ ti pé Muslim state, ìpínlẹ̀ mùsùlùmí ni, àwọn tó bá lọ ìrìn àjò sí Jerusalem?
Bó tẹ̀ jẹ́ pé kò ṣe ìpínlẹ̀ Kìrìsìtẹ́nì gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe rò pé Muslim state ni, ṣé àwọn náà láǹfààní sírú àwọn nǹkan báyìí pé wọ́n lọ bà yín lójú jẹ́? Ìjọba Nàìjíríà, ìjọba ìpínlẹ̀, ẹ jẹ́ ká máa rò ó. Ṣe rọ́rọ́ ẹ̀sìn àti ọ̀rọ̀ ẹ̀yàmẹ̀yà, ẹ jẹ́ ká yọ kúrò láàrin òṣèlú. Ibi tó wòye ti jáde láti mọ̀. Àwọn sẹ́ráàpù tó ń gbéjọba àpapọ̀ lọ́lé ẹjọ́ ń gbogbo gbà, wọn ò rí bí kankan kankan lórí ẹ̀ o. Àwọn wúrìwá àwọn àbí àríwá lẹ́yìn wúrìwá ẹ̀rí kankan sọ lórí eléyìí. Ṣùgbọ́n àwọn kan ń wò ó nígboro pé gbogbo owó tó ń kólẹ̀ ilé epo ló wọ́n ti yọ subsidy, gbogbo nǹkan lówó gógó yìí, ta ni ò ní ìpalára? Ọ̀rọ̀ ààbò ó mẹ́hẹ̀ẹ́. Ẹ wá ń kówó fáwọn kan, ẹ ṣe kóríyá pé wọ́n lọ́bọ̀ yín lórúkọ jẹ́ ní Saudi. Àwọn bá gbé lọ, kán tẹ̀ gbìyànjú láti gbé lọ náà, káwọn nǹkan tí ìjọba Saudi máa ṣe fún wọn. Ẹ jẹ́ kí ká mẹ́nu díẹ̀ kúrò, ẹ̀yin ará ilé, ibi tí ẹ bá rò sí, ṣùgbọ́n ní ká má sọ jù bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀, ká má gbàgbé pé ó ní owó float tó máa ń fún àwọn gómìnà o, wípé béèyàn bá wá kí ọ kó o fi ṣe lálejò, ó lè jẹ́rú owó báyẹn ni, ó lè jẹ́rú owó báyẹn ni wọ́n fún wọn.
Ìlú le koko, ọ̀pọ̀lọpọ̀ rí oúnjẹ jẹ. Ẹ jẹ́ ká fi lè kí a fẹ́ jábọ̀ lára ètò tá a ṣe lórí ètò Ká Sálàyé. A gba àtẹ̀jíṣẹ́ yìí, ọ̀pọ̀ tí a gbà, ṣùgbọ́n torí àkókò, àkànṣọ ní ṣókí. Àtẹ̀jíṣẹ́ ó wá látọ̀dọ̀ Mrs Jimba láti Ṣómólú. Ìkíní ẹ̀tàn sọ ni pé kí ọlọ́pàá sọ nípa àwọn ọlọ́pàá tó jẹ́ pé wọ́n fojú ṣe wọ́n lẹ̀ míì ni wọ́n ń ṣe, àbí wọ́n rà pé nǹkan míì ni wọ́n ń tẹpẹlẹ mọ́, pé kí wọ́n ṣe kíni. Wọ́n ní káwọn ọlọ́pàá ṣe ìwádìí tó tó àti tó yẹ nípa àwọn ìwà kò tọ́. Ó kẹ́ kí n kàlẹ́, wọ́n ní crime, okay, wọ́n ní suffering from crime. Most people are innocent and suffering for crime they know nothing about. Mo ti paraphrase pé kí ọlọ́pàá máa ṣèwádìí tó tọ́ tó yẹ kí wọ́n tó máa ju èèyàn sí àtìmọ́lé. Ọ̀dẹ̀ tí wọ́n á fi eléyìí kún un, wọ́n ní pé ká jọ̀wọ́ nítorí Ọlọ́run, wọ́n rawọ́ ẹ̀bẹ̀ sí wa lórí ètò Ká Sálàyé ní Kaftan TV wípé ká jọ̀ọ́ nítorí Ọlọ́run, wípé ká mójútó àwọn tí wọ́n ṣe gángangan tán rámú àrùn ọpọlọ, wípé wọ́n pọ̀ ní ìgboro, wípé kán wọ́n kán kó wọn lọ sí ibi tí wọ́n ti ń tọ́jú wọn, rehabilitation center, pé ọ̀pọ̀lọpọ̀ wọn gan tàbá rí tán rò pé bọ́n ṣe gángangan ni, ó ṣeé ṣe kó jẹ́ pé ó ń díbọ́n láti jí ọmọ gbé ni. Ṣùgbọ́n tíjọba bá gbé ìgbésẹ̀ tó tọ́ lórí àwọn tí wọ́n ṣe gángangan tán pọ̀ lójú pópó báyìí sìn, pé àwọn tó ń díbọ́n àti àwọn tó jẹ́ ojúlówó wọn, à lè yọ kàńdá kúrò nínú rẹ̀ sí. Wọ́n ní kíjọba jọ kó bá wọn ṣàwọn kúrò ní ojú pópó. Àgbà àtẹ̀jíṣẹ́ látọ̀dọ̀ Mrs Jimba láti Ṣómolú. Adúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín fún àfiyèsí àti ìfọkàntán àti ìfọkàntẹ̀lé àti farajìn fún ètò Ká Sálàyé ní Kaftan TV Yorùbá. Àdúpẹ́ fún ìfẹ́ tí ẹ ní sí wa. Bákan náà ni àwọn èèyàn wa, mo tẹ́ sọ fún èèyàn kan, mo ní ṣé mi àwa ní gbé Kaftan TV Ká Sálàyé ká lọ ní ẹ̀ka ẹ̀ ní Côte d'Ivoire báyìí, Abidjan.
Ó sì máa rí bẹ́ẹ̀.
Torí Abidjan àti
Benin Republic.
Benin ní àbí Cameroon, mi ti rántí bẹ́ẹ̀, Benin ọ̀nà ó dàbí Benin ni ọ̀nà máa ń
Wọ́n máa ń fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́, wọ́n dẹ̀ máa ń pè.
Wọ́n máa ń pàtẹ̀jíṣẹ́ ránṣẹ́ torí àkókò tí ò gbà wá ni. Ó tiẹ̀ pọ̀ rẹpẹtẹ, bóyá torí nǹkan tá a gbé yẹ̀wò lórí nípa tó ṣẹlẹ̀ ní Côte d'Ivoire lọ́wọ́, tá a sì tún ń fa ìdí àwọ̀ àfi ọgbọ́gbọ́n wádìí lára àwọn ti Benin náà, tó dẹ̀ pé bákan náà ni ọ̀bọ ṣe ṣorí láwọn ibi báyìí, àwọn bíi agbègbè tá a dárúkọ yìí. Adúpẹ́ púpọ̀ lọ́gbọ̀n yẹn pátápátá. Àdúgbò yẹn tẹ́ wà lórílẹ̀‐èdè Nàìjíríà náà tẹ́ ń darapọ̀ mọ́ wa lórílẹ̀‐èdè náà pátápátá ní kò ṣe ìpínlẹ̀ Èkó nìkan. Adúpẹ́ fún ìfẹ́ tí ẹni sí wa. Jẹ́ kárí ilẹ̀ agbára tá a bá padà dé, Ká Sálàyé ṣe ń tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀ lọ́dẹ. Tó ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Àtúpadà sí ìpínlẹ̀ Imo ní o. Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Wọ́n ṣe àkàwé àti ìṣirò. Wọ́n ní láàrin ọdún 2 àti oṣù 6, ọ̀pọ̀ ohun ìní àti èèyàn ẹgbẹ̀rún ní ìpínlẹ̀ Imo pàdánù.
Ṣe rí ìjábọ̀ yìí, Ó wá láti ọ̀dọ̀ International Society for Civil Liberties and Rule of Law. So ìjábọ̀ yẹn lè dá lórí ìpakúpa tí wọ́n ń pa àwọn ọmọlẹ́yìn Kristi lórílẹ̀‐èdè Nàìjíríà àti ìṣekúpani lọ́nà àìtọ́ tó dàbí pé ó ti wá fẹ́ gbogbo báyìí ní ìpínlẹ̀ Imo lábẹ́ ìṣèjọba gómìnà Hope Uzodinma. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, kì í ṣàwa la sọ bẹ́ẹ̀. Wọ́n sọ wípé ní àárín January 2021 sí June 2023, ìyẹn láàárín oṣù 6, June 30, 2023, láàárín 2021 sí 2023 tá a wà yìí, wọ́n ní 1,000 ènìyàn ni wọ́n ti dáná sun, ni wọ́n ti pa nípakúpa.
June 30.
1,400 ilé ni wọ́n ti dáná sun. 3,700 èèyàn ni wọ́n ti fi ọwọ́ òfin mú.
Lọ́nà àìtọ́.
Rárá, ọ̀tọ̀ ní tàwọn lọ́nà àìtọ́, ọ̀tọ̀ ní tiwọn náà.
àìtọ́.
Àwọn tó sọ pé wọ́n fọwọ́ òfin mú ọ lọ́nà àìtọ́ yìí, tí wọ́n sọ wípé they just label them criminal, láì ṣe pé bóyá ó ní ẹ̀rí kan tó dájú tó gbé ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n.
Criminal. Kàn wọ́n.
200 ní àwọn yẹn náà. Wọ́n ní 320 ènìyàn ló kọ̀ déédéé pòórá tí wọn ò rí. Wọ́n ní 320 just disappeared.
Bóyá sá lọ ni o, bóyá ti pa wọ́n ni o.
Wọn ò mọ whereabout wọn, bóyá wọ́n ti pa wọ́n ni o, bóyá wọ́n wà nínú àhámọ́ ni o. Ìyẹn láàárín January 2021 sí June 2023. So ìjábọ̀ yìí, wọ́n ní gbogbo ilé ìṣẹ̀lẹ̀ ní abẹ́ ìṣèjọba gómìnà Hope Uzodinma. Ṣèbí ọdún 4 bàbá ti pé báyìí nísìn, tó a máa fi di ọjọ́ 11.
Tán bá dìbò ní ọjọ́ 11 lóye tó ń di 2024 kan tó
kan tó ṣe ìbúra fún wọn. Ok, so wọ́n ti lò bí ọdún 3 àbí báyìí? So wọ́n ṣàní pé láàárín ọdún 3 òun ni kókó ìjábọ̀ yẹn, pé láàárín ọdún 3 yẹn, gbogbo ohun tó ti ṣẹlẹ̀.
Àwọn nǹkan tó ti A ní ká má fà á jù, ká má fà á lọ jù, ká má fà á jù.
Àìnífọ̀kànbalẹ̀.
Kò sí nǹkan tí ó ní bẹ̀rẹ̀ Tí ò kì í lópin.
tí ò lópin.
Tó bá sì ní pé èmi ni èmi ni, àwọn kan wà ń bẹ̀ lánàá tó jẹ́ èmi ni èmi ni, ìbò náà wà lónìí. Ẹni ẹ ṣe eré kó dára, ẹ ṣe eré kó dára o. Ẹni ayé bá kù tó bá wù tó yẹ kó ṣayé eré. Ẹ̀yin tẹ́ bá kù ń bẹ̀, ẹni ká má sọ jù bẹ́ẹ̀ lọ, kó má dàbí pé àti ń tẹnumọ́ ìpínlẹ̀ Imo jù. A sì ní àwọn ẹ̀ṣọ́ ológun, service chiefs lọ́lọ́kan òjọ̀kan lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Ibo lẹ gbójú sí? Kí lẹ̀ ń ṣe? Ẹ bá tan ìmọ́lẹ̀ sí nǹkan tó ń ṣẹlẹ̀, kẹ́ni tí ọwọ́ ṣìkún òfin tájèrè òfin bá símọ́ lórí, kẹfọwọ́ ṣìkún òfin kẹfì mu. Ọ̀rọ̀ immunity tó ti ń sọ igan, ó yẹ kán ká kúrò. Ẹ jẹ́ àwọn iléègbìmọ̀ aṣòfin àfihàn sí wọn lọ́wọ́ káwọn bóyá sáà yìí wọ́n á gbìyànjú lórí ẹ̀. Tó obìnrin kan tó ti jáde nílé ọkọ, ó dáná sun ọlọ́pàá àti àwọn ọmọ tí ọlọ́pàá ìbí. Ìrànlọ́wọ́ ló mọ̀ ọlọ́pàá mọ̀ sí o.
Ire oore ò ní dibi mọ́ wa lọ́wọ́.
Oore Ọlọ́run jẹ́ kí ire dibi mọ́ wa lọ́wọ́.
Ọlọ́run jẹ́ kí ire ràn wá lọ sọ́run o.
Àmín,
Ọ̀rọ̀ yìí kì í ṣe nǹkan tó pààyàn lẹ́rìn, n tó ń pani lẹ́kún ni pé wọ́n máa nígbà tó bá sọ wípé ẹ ṣoore, ẹ mọ́ ṣoore, ẹ mọ́ ṣoore, kíyàn lẹ́tù ṣoore, kó tún jẹ́ wípé ọ̀run ló tún láǹdí ẹ̀ sí.
Ọlọ́run má jẹ́ aṣoore dáràn.
Ọwọ́ ti wá tẹ ọ̀daràn obìnrin yẹn. Ṣe rí ọlọ́pàá yìí, ó bímọ méjì. Wọ́n á ní ọ̀daràn obìnrin tó dáná sun ọlọ́pàá yìí àti àwọn ọmọ ẹ̀ méjèèjì yìí, òun àtọkọ ẹ̀ jà, wọ́n ti pínyà. Ó wá sọ wípé òun sì ń wá owó tó máa fi gba ilé. Ọlọ́pàá yẹn wá ràn án lọ́wọ́ pé kó wá máa gbé lọ́dọ̀ òun náà Fúngbà díẹ̀ títí tí ò sí tó burú bẹ́ẹ̀.
fúngbà díẹ̀. tí ò sí tó burú bẹ́ẹ̀.
Àmọ́ ní ọjọ́ tíṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀, wọ́n ní àríyànjiyàn wá láàárín àwọn méjèèjì. Bó ṣe gbé ọmọ odó tó ń fi ń gúnyán, bó ṣe fọ́ mọ́.
Àwọn bá máa fi gún ata.
Àwọn máa fi gún ata. Mi rò tó bá yẹ pé wọ́n fi gún ata ni kónkó lónìí ni wọ́n fi gún ata.
Àwọn máa fi àwọn yíbọn máa ní ìtọ́ wọ́n máa fi ń gún fùfú, tó máa ṣe fẹ̀rẹ̀gẹ̀dẹ̀ báyìí.
Tó máa tóbi. Ẹ̀yìn ẹ ó ṣàtóbi, kò ń ṣe eléyìí tó fi ń gún ata kékeré yẹn.
Ó tóbi, Kì í ṣe oníròyìn báyìí.
Tó bá yẹ pé yẹn ló fi là á mọ́ lórí, kò ní ṣubú lulẹ̀.
Ó ṣeé ṣe Unconscious man ni, ó ṣeé ṣe o, àmọ́ tó wà lára ẹni tí nǹkan ṣẹlẹ̀ sí o.
Wọ́n ṣà ló gbọ́ ọmọ orí odó.
Ó ṣàṣà nǹkan mọ́ lórí.
Ó fọ́ ọmọ lórí obìnrin yẹn.
Ó jáde láyé.
Ó jáde láyé. Ó wá kó àwọn ọmọ ẹ̀ méjèèjì, Ó wá so mọ́ obìnrin tó ti wà ńlẹ̀.
Ó bá dáná sun gbogbo wọn.
Ó wá dáná sun ilé, dáná sun gbogbo wọn. So ibi tó ti fẹ́ sá lọ ní ọwọ́ Ti tó mú.
ọwọ́ ti tẹ̀.
Ó wá ní kán máa kán ṣòun jẹ́jẹ́. Ó ní bó tẹ̀ ó ní ó yẹ kán dáná, ó yẹ kán yìnbọn fóun ni.
Ó ti sọ pé ṣé èṣù ni.
Pé ṣùgbọ́n iṣẹ́ èṣù ni.
Ó dáa náà.
Pé kó ṣàánú òun.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ọwọ́ ṣàtẹ̀ òun ráyè sá lọ. Ẹ a ní ká fi eléyìí kí àpá àti bọ̀ àwọn onísà ẹlẹ́ẹ̀kẹwàá Ilé Ìgbìmọ̀ Aṣòfin àpapọ̀. Wọ́n sì ti yanjú ọ̀bẹ ìjẹ́ pé a tún ti gbọ́rọ̀ kan fọ̀rìnfọ̀rìn báyìí pọ́n ní Akpabio kó dọ́wọ́ wú ni, ṣùgbọ́n a ṣàdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé kò sí wàhálà láti yan àwọn principal officers. Senator Ọpẹ́yẹmí Bámidélé láti ìpínlẹ̀ Èkìtì, àwọn ni kí náà pè wọ́n ní, àwọn ni senate leader. Senator Dave Umahi from Ebonyi State, àwọn ni deputy senate leader. Senator Ali Ndume from Borno State, àwọn ni chief whip. Tí Senator Lọlá Ashiru from Kwara State, wọ́n sì jẹ́ igbákejì agbófinró, àbí ẹ má sọ bẹ́ẹ̀ ṣe báyìí, ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin. Ìyẹn ní gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ báyìí.
Ṣe Igbákejì akójànú ilé, àbí?
Àkójànú ilé òun ni ìyẹn wá láti ìpínlẹ̀ Kwara State. Tó wọ́n ní pé ikú òdọ́jọ́, àrùn òdóṣù, ẹni tó bá máa kú á dàgbà, á dògbó.
Àmín.
Lágbo àwọn oníròyìn, akọ̀ròyìn, agbóhùnsáfẹ́fẹ́, ó ṣeni láàánú pé ìkan lára gbajúgbajà nínú àwọn akọ ìròyìn, Dr. Samuel Ibiyemi, tó ń jẹ́ aláṣẹ àti olùdarí News Direct, wọ́n jáde láyé ní àná òde yìí.
Ní ọjọ́ Ìṣẹ́gun.
Ọjọ́ Ìṣẹ́gun.
Ọjọ́ kẹfà oṣù keje.
ọjọ́ kẹfà Ṣọjọ́ kẹfà, ọjọ́ kẹrin oṣù keje, àná.
Àná. Ẹ̀bẹ̀ ní náà di Karùn-ún.
Èní lọ́jọ́ karùn-ún. Ọjọ́ kẹrin ni wọ́n jáde láyé. Agbáládùúrà pé kọ́lọ́run Elédùmarè kó bá wa dárí gbogbo àṣìṣe wọn, kó bá wa dáríjì wọn.
Àmín.
Kọ́lọ́run jẹ́ kí ọjọ́ kó jìnnà síra, kó bá gbé erùpẹ̀ burúkú kúrò ní ojú wọn.
Àmín. Àmín. Bàbá náà sì jẹ́ ní tó jáfáfá gan nínú iṣẹ́, bẹ́ẹ̀ ni.
Wọ́n jẹ́ èèyàn tó jáfáfá. Wọ́n tún á jẹ́ ọ̀rẹ́ ìríjú dáadáa sí gómìnà ìpínlẹ̀ Ògùn, Dàpọ̀ Abíọ́dún. Àwọn kọ́kọ́ fi ọ̀rọ̀ ìkíni sí àwọn ẹbí àti gbogbo oníròyìn pátápátá. Ó jẹ́ nǹkan tí wọ́n, ọ̀gá mi ni, ọ̀gá mi, torí print media ni mo ti bẹ̀rẹ̀. Ọ̀gá mi ni wọ́n jẹ́ nǹkan tó jẹ́ pé kò sí nǹkan tó lè bá déwájú wọn. Owó kò jẹ́ nǹkan kan, kò sí pé owó kan lèèyàn kíní, kò dẹ̀ wálé ayé mọ́yà nípa ọ̀rọ̀ owó àbí nǹkan kan. Ó jẹ́ èèyàn kan tó jẹ́ oníwà pẹ̀lẹ́, oníwà tútù ènìyàn. Agbàládùra pé Ọlọ́run bá bá dúró ti gbogbo ẹbí wọn pátápátá.
Àmín, àmín.
A ní rí àtẹ̀yìnkú mọ́.
Àmín.
Ẹni tó bá máa kú lẹ́ẹ̀kan sí, àdàgbà àdògbó. Akíni wá látòrí ètò Ká Sálàyé Kaftan TV láti kí gbogbo ẹbí àti gbogbo àwọn oníròyìn pátápátá. Ọdún á jìnnà rere síra wọn.
Àmín.
Tó ẹ jẹ́ ká lè lágbára káwọn nǹkan tó ní fún wa mẹ́. Tá a bá padà dé, ètò Ká Sálàyé ṣì ń tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀. Tó ẹ̀yin ará ilé, á níbi tí ibi tá à ń lọ la dé yìí. Ó tún jẹ́ mẹ́ta kan tí ọ̀rọ̀ kan ti bọ́ sórí fọ́nrán awuyewuye lórí ọ̀dọ́mọbìnrin kan tó ní pé òun ló ń gba, tí ìròyìn gbé jáde wípé ó ní òun ní òun gba nọ́mbà tó pọ̀ jù nínú èsì ìdánwò tí JAMB tó ń ṣe lọ sí yunifásitì, ìbàjẹ́ polytechnic àbí NCE. Látìgbà tí ìròyìn ti jáde, ó dàbí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ò fi bẹ́ẹ̀ pariwo lé lórí, ṣùgbọ́n ariwo bẹ̀rẹ̀ lẹ́yìn tí gbajúgbajà oníṣòwò kan lédè Nàìjíríà yìí tó ń ṣe mọ́tò, Innocent, tí ó fún ọmọ yìí ní ₦3 million. Bóyá gbà yẹn ni JAMB ṣẹ̀ṣẹ̀ ìpínlẹ̀ tí ọmọbìnrin náà tó ti jáde, wọ́n náà tó fẹ́ fún un ní, wọ́n fẹ́ ṣe kóríyá kan fún ọmọ yìí, ṣùgbọ́n ẹni tó ń bá ìjọba ṣiṣẹ́ níbẹ̀ ó wá fọn ìpè sílé iṣẹ́ JAMB. Àwọn náà sọ fún mi pé kò jọ o, ọmọbìnrin kọ́ ni ó gba nọ́mbà tó pọ̀ jù, òun kọ́ ni. Ibẹ̀ àtìgbà tí ọ̀rọ̀ yìí ti jáde ló ti di pé ìròyìn ti ń gbé lọ́tún lọ́sì, wọ́n ti ń fà á lọ́tún, àwọn agbẹjọ́rò ti dá sí i, àwọn gbajúgbajà, àwọn oní tó wà ní entertainment, amúlùúdùn, wọ́n ti dá sí i, àwọn ọ̀jọ̀gbọ́n náà wọ́n ń dá sí i, tó yẹ pé àwọn olókòwò míì náà wọ́n tún ń dá sí i. Yẹ́n ká gbéyẹ̀wò lórí ètò Ká Sálàyé lónìí mi pẹ̀lú kejì mi, A máa takùrọ̀sọ lórí ẹ̀ ní ìbá bí a ṣe rò pé ó yẹ kí a fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ tu Olúọ̀rán níbi tí ọ̀rọ̀ dé, torí wọ́n ti ń nàka àbùkù sí JAMB. Àwọn kan tiẹ̀ ti ń pè wípé wọ́n gbọ́dọ̀ yọ Olóyèdè kúrò ní orí àga èyí tó wà kan pààrọ̀ ẹ̀. Oríṣiríṣi ìka ni wọ́n ti ń nà síra wọn. Eléyìí ní ká pẹ̀kẹ́lù lórí ètò Ká Sálàyé lónìí. Ọláìdé, ọ̀rọ̀ ló délẹ̀ yìí, bó ní ká ti bẹ̀rẹ̀?
Ibi tí wọ́n ti fẹ́ kà bẹ̀rẹ̀ náà ni, torí ọ̀rọ̀ yìí ti fẹ́ di iṣu àtàyànyàn báyìí.
Ó ti di ṣùkẹ́, ó ti fẹ́ ó ti di iṣu àtàyànyàn, tó fi di pé ọ̀jọ̀gbọ́n gan ó dà pé ó ti ń káwọ́ gbẹ̀yìn báyìí sọ̀rọ̀.
Ó ti di iṣu àtàyànyàn.
Wọ́n sì sọ pé kì í ṣègbà àkọ́kọ́ tírú ẹ̀ ń wáyé lélẹ̀, ṣùgbọ́n dà pé lè fẹ́ yàtọ̀, bóyá torí àwọn owó àwọn ẹ̀bùn tó ti fẹ́ tẹ̀lé.
tó wà involved nínú ẹ̀.
Kí ló lè fà á tá a bá wo ọjọ́ orí ọmọ yìí?
Tá a bá wo ọjọ́ orí ọmọ yìí, èmi ò rò bóyá ọmọ yìí ó ní agbára láti forge result. Mi ì dẹ̀ tún lè sọ wípé kò lè forge result, torí kò sẹ́ni tí a lè gbàgbọ́, kò dẹ̀ sẹ́ni tá ò lè gbàgbọ́. Àmọ́ ohun tá a máa wò ní wípé àkọ́kọ́, ọmọ yìí ní òun print ẹ̀ out ní JAMB portal. Àwọn wo ló wà nídìí JAMB portal? Báwo ló ṣe rọrùn sí láti manipulate, láti ṣe màgòmágó ní JAMB portal? Tó ló dàbí pé tá a bá wo most of government institutions, àwọn ẹ̀ka tó jẹ́ ti ìjọba tó ní ṣe pẹ̀lú àwọn nǹkan ìlú bíi INEC nísìn, àjọ elétò ìdìbò, àmọ́ gbogbo húnùhúnù tó ṣẹlẹ̀ nígbà ètò ìdìbò.
Nígbà ètò ìdìbò.
Now kan sọ wípé BVAS kìíní àwọn ó ní fault kìíní kan kìíní kan, wọ́n fẹ́ hack ẹ̀, wọ́n hack ẹ̀, wọ́n ṣe náà fi stop kìíní.
Wọ́n fẹ́ hack ẹ̀, náà fi stop, dá dúró.
Now irú ẹ̀ náà ló tún ṣé ó Lè ṣeé ṣe kó jẹ́ pé irú ẹ̀ náà ló tún ṣẹlẹ̀ yìí.
Ó lè ṣeé ṣe.
Ọmọ yẹn mú jáde, slip tó mú jáde, ó ní òun ò lágbára láti ṣe, láti forge, ó nítorí òun print out ní kíní ni. Àmọ́ ṣe àwọn pé nǹkan kan wà tó jẹ́ barcode, Q code, QR code.
Barcode, code, QR code.
Now QR code yìí tó wà ń bẹ̀, àwọn kan sọ wípé nígbà tí wọ́n scan ẹ̀, eléyìí tó jẹ́ tọmọ yẹn, ọmọ yẹn náà fúnra rẹ̀ scan QR code yẹn, result méjì ló gbé jáde ọ̀tọ̀ọ̀tọ̀.
Tán scan ẹ̀.
Àkọ́kọ́, ọmọ yẹn ní ó gbé result òun jáde, ó dẹ̀ fún ní 362. Ẹ̀kejì, ó gbé tí ọmọ kan jáde tó ń jẹ́ Mariam Ashiru Ọmọbọ́láńlé tó ti ṣe ní 2021, tó dẹ̀ gba 138.
ní
Now ọmọ yìí, JAMB sọ wípé ọmọ yẹn gba 246 àbí kí tẹ̀lé sọ pé ó gbà 249.
ló gbà. 248 àbí
ní 249 ni wọ́n sọ wípé ó gbà. Àmọ́ QR code tó scan àkọ́kọ́, ó gbórúkọ ẹ̀ jáde. Nígbà tó tún máa tún scan, ó tún gbé ti ọmọ mi tó jẹ́ Mariam tó ti ṣe ní ọdún tó kọjá. Now àkọ́kọ́ ni wípé ṣé ó ní àwọn kan tí ó bá ọmọ yẹn manipulate ẹ̀ láti forge ẹ̀? Because gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí JAMB sọ, wọ́n ní slip yẹn láti ọdún 2021 làwọn ti lò gbẹ̀yìn. The current slip tí JAMB fi ń issue result nísìnyí, ó ní photograph, àwòrán ọmọ kọ̀ọ̀kan.
Ó ní fọ́tò wọn lórí.
So tẹ́mi bá ṣe JAMB nínú ọdún yìí nísìnyí, Àwòrán mi máa wà lórí result mi tí bá máa print out.
Fọ́tò yìí ló máa wà ń bẹ̀.
Àmọ́ slip tí ọmọ yìí gbé dání, Kò sáwòrán ẹ̀ ńbẹ̀, kò dẹ̀ ń ṣe slip tí wọ́n ń lò lọ́wọ́, èyí tí wọ́n ti lò lọ́dún 2021 ni.
Kò sáwòrán ẹ̀ ńbẹ̀. Tí wọ́n ń lò lọ́wọ́ sí.
Ọmọ yẹn dẹ̀ sọ wípé bóun ṣe print ẹ̀ out jáde lórí JAMB portal nìyẹn. Now there is one investigation tó jáde nísìn nígbà tí mò ń wo orí fóònù mi lọ́wọ́lọ́wọ́. Wọ́n ní there is one app, àwọn aráalé gan lè má mọ̀, there is one app tí wọ́n lè, in fact àwọn JAMB fún ara wọn ni wọ́n sọ wípé àwọn ṣe investigation débẹ̀ pé there is one app tí wọ́n lè fi forge JAMB result. Now ẹ jẹ́ kí n this mi mọ̀ bóyá tí bá gbé fóònù mi jáde, bóyá wọ́n lè àbí àdẹ̀lẹ̀ má gbé.
Wọ́n lè má rí.
Now wọ́n sọ pé JAMB fun fake JAMB result maker òun lélẹ̀. Now nígbà tí wọ́n máa wò ó, exact slip, irú slip tí ọmọ yẹn gbé dání, Òun ló jáde yìí, òun lélẹ̀.
Gbé jáde.
Mi mọ̀ bóyá àwọn ará ilé ń wò.
Wọ́n lè rí wò, wọ́n lè kámẹ́rà ò lè gbé bẹ́ẹ̀.
Kámẹ́rà ò lè gbé the same irú slip tí ọmọ yẹn mú dání.
Tó mú dání.
Òun ni ó jáde nínú fake app yìí.
Ló jáde.
Now ó ṣeéṣe kó jẹ́ wípé ọmọ yẹn ò mọ nǹkan kan nípa ẹ̀, wọ́n bá manipulate ẹ̀, bóyá àwọn olójú àánú tán fi pé kó lè ríran lọ́wọ́, kán lè sponsor ẹ̀ fún school.
Tàbí kó jẹ́ pé
Àbí ẹ̀kejì, kó jẹ́ wípé bóyá ó ní kọ́lọ́fín kan láti inú ọ̀dọ̀.
ẹlẹ́jọ́ àánú Sẹ́ni tí ò mọ̀ mí rí ń sìn tí mo fẹ́ lọ print result, àwa ní òun ṣàánú fún mi, kó n bá mi fi nọ́mbà kún nọ́mbà mi.
Ọmọ ká má gbàgbé pé cafe ni wọ́n ti máa ń ṣe gbogbo àwọn kìíní.
Òun náà mò ń sọ.
Tí wọ́n bá
Ṣé tí ò bá mọ̀ mí rí, tí ò bá ní kó lọ ṣe.
Òun náà ni òun mo fi sọ pé àwọn lójú àánú, tí wọ́n bá mọ situation, bóyá àwọn mọ̀lẹ́bí ọmọ yẹn pé àti rán lọ sí school, wọ́n lè ní jẹ́ abẹ́ ṣe màgòmágó tó bá máa fi polongo result ẹ̀ jáde nísìn. Ó dẹ̀ lè jẹ́ wípé ọmọ yẹn ò mọ nǹkan nípa ẹ̀, kó jẹ́ wípé àṣìṣe yẹn wà nínú machine JAMB àbí whatever, torí kì í ṣe ní kì í ṣàná tó ń sọ pé rẹ̀ ti máa ń ṣẹlẹ̀ náà.
Ó lè má mọ nǹkan kan.
Gẹ́gẹ́ bí nǹkan tí olùdarí àjọ JAMB, Professor Ishaq Olóyèdè sọ, ó ní kì í ṣe ọmọ yìí nìkan ní àwọn kárù nǹkan báyìí mọ́ lọ́wọ́.
Iléeṣẹ́ JAMB. Mọ́ lọ́wọ́.
Ó ní ṣùgbọ́n she is the only one tí orúkọ ẹ̀ jáde torí being the highest kìíní. Ó wá ní pé àwọn kan wà tí orúkọ wọn ò jáde, ó ní with the same fake slip, àmọ́ ọmọ yìí insist pé òun ò forge result. So ìwádìí tó tọ́, a lè conclude.
A lè kọ́ a lè a lè fẹ́ lu ọ̀rọ̀ jọ́rọ́ lórí ẹ̀.
Ìwádìí tó tọ́. Ìwádìí tó tọ́ ló máa fi òkodoro ọ̀ràn
Ló máa wáyé mi. Ẹ jẹ́ ká wá wò báyìí, ká tún àti sọ ní títì yẹn ẹ pé ó ṣeé ṣe kọ́mọ má mọ̀ nǹkan kan, ó kàn lọ gbé jáde.
Òun kàn lọ print it out.
Èmi wá wò ó pé ẹ jẹ́ ká wò, mo ní ẹ jẹ́ ká wò nǹkan kan. Ó lọ print result ẹ̀, ó lọ gbé ẹ̀dẹ̀ jáde. Àwọn tó ń ṣe JAMB pọ̀, òun náà máa lọ́rẹ̀ẹ́ tó ṣe. Kó tó di pé ó sọ pé òun ló ń gbà ẹ̀ tó pọ̀ jù, á ti wo tọ̀rẹ́ ẹ̀, á ṣàrírù tọ̀rẹ́ ẹ̀ mú dání, ó yàtọ̀ sí tó mú dání. Àwọn òbí ẹ̀ náà wà ń bẹ̀, torí àwọn òbí ẹ̀ sọ ti sọ pé wọ́n máa gbalé ẹjọ́ lọ, a máa pé JAMB lẹ́jọ́.
Ìdí ẹ̀ ṣe pé àwọn nìkan, ọ̀pọ̀lọpọ̀ àwọn agbẹjọ́rò ló ti dìde fọ́mọ yẹn
Wọ́n máa ṣe kinní kan, wọ́n sọ kinní kan. Ẹ̀ tó máa dìde pé kinní kan, ṣé ńgbà tó ọmọ yìí lọ tẹ̀ àtàwọn ọ̀rẹ́, torí ọmọ tèmi náà lé àtàwọn ọ̀rẹ́ mi àtàwọn ọmọ ẹ̀tajọ́ ń gbé ládùúgbò tó jọ ṣe JAMB, bí wọ́n ṣe ń gba, wọ́n ṣe lọ wo result, kí ló gbà, wọ́n ti sọ lára ọ̀rọ̀ yóò lè bò láàrin ara wọn nígbà tí tọ́dọ̀ ẹ ti yàtọ̀ sí ti èèyàn méjì mẹ́ta. Ṣé kò ṣeé ṣe?
Tó bá jẹ́ wípé èmi àti àwọn ọ̀rẹ́ mi tajọ lọ ṣe JAMB, irú kan náà ni gbogbo wa print jáde, torí a lọ print jáde ní the same cafe.
irú kan náà ni gbogbo wọn print
Àti rí òkodoro ọ̀rọ̀ láàrin yẹn.
À ń gbé yẹ̀wò síra wọn ni.
Bẹ́ẹ̀ni, àti rí òkodoro ọ̀rọ̀ láàrin yẹn. Èmi ti rí pé irú eléyìí tí mo gbé dání nìwọ náà gbé dání, kò sí fake ńbẹ̀, ìwọ ló gbé tó.
Ìwọ ló gbé tó pọ̀ jù.
Ẹ máa gbàgbé, ó ní fọ́nrán kan tí mo rí, because ó ní page kan lórí Instagram, mi ní sọ page yẹn, tí máa kan tó send video sórí ẹ̀, máa yẹn scan QR code ọmọ yẹn. Bóyá scan ẹ̀, orúkọ ọmọ yẹn, face ọmọ yẹn àti 362 mark yẹn ló gbé jáde o.
Àyè tèmi rí ṣe, èyí tèmi rí òní.
Àwọn kan dẹ̀ wà tó sọ wípé èèyàn kan máa sọ pé méjì, òun ní òun ti scan that particular QR code two times báyìí. Àkọ́kọ́, ó gbé ti Mariam yẹn jáde tó ti ṣe lọ́dún 2021. Ẹ̀ẹ̀kejì, ó gbé tọmọ yìí jáde.
Kò gbé tọmọ ìjáde ní tèmi rí.
Ọmọ yẹn fúnra ra ẹ̀ sọ wípé nígbà tóun máa scan QR code yẹn, according to nǹkan tóun fúnra rẹ̀ sọ fún wọn tí mo rí, ó nígbà tóun scan QR rẹ̀ pé it brought out the Mariam girl's own and then it brought out my own.
Ó yẹ jẹ́ ká dúró lórí yẹn. Tó wá pé ó gbé ti Mariam jáde, ó tún gbé tiẹ̀ ẹ ní sùúrù, ní sùúrù, ẹ ní sùúrù, Ńgbà tó ti rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀, ó ṣe wá ń gbé káàkiri pé òun ni òun gbà jù.
Òun wá ní pé ọmọ yẹn wá ní pé that means there is a problem. Bóun náà ṣe sọ nìyẹn.
Ẹ jẹ́ ká lọ sí eléyìí tí highest scorer, ẹni tó bá gbà jù, ta ló yẹ kó polongo pòun ló gbà jù? JAMB máa ń pe press conference, wọ́n dẹ̀ máa ń sọ pé ẹni tó gbà jù lélẹ̀, wọ́n dẹ̀ máa sọ wọ́n ṣe gbà. Ó sì jẹ́ pé látọ̀dọ̀ tiẹ̀ ní ìròyìn ti jáde.
Ọmọ yìí, nígbà tẹ́ sọ wípé nígbà lẹ́yìn ìgbà tí ó ti print ẹ̀ out, tí wọ́n ti kéde, tí húrùnhúrùn ti bẹ̀rẹ̀ lórí ẹ̀, lọ́mọ́ṣẹ́ ló ń scan code o.
Àníṣe ọgọ́ gẹ́tì, tí result bá jáde, tí JAMB bá ti, tí wọ́n bá ti, tí result bá jáde.
No, Ìbéèrè àkọ́kọ́ yín ni mò ń dáhùn. Ìbéèrè àkọ́kọ́ yín ni mò ń dáhùn pé nígbà tó ti scan tó jẹ́ pé ọ̀tọ̀ọ̀tọ̀, báwo ló ṣe wá kéde ẹ̀?
lẹ́tọ̀ọ́ láti jáde.
Lẹ́yìn tọ́rọ̀ ti jáde, tọ́rọ̀ ti búrẹ́kẹ́ síta, ló ṣẹ̀ṣẹ̀ lọ scan.
ló scan.
Ẹ mọ̀ pé kálukú máa fẹ́ wá òkodoro òtítọ́.
A padà sórí nǹkan tí A padà sórí ìbéèrè mi, ẹ̀yin ará ilé, ẹ máa dé lẹ́yìn tọ́rọ̀ búrẹ́kẹ́. Ṣé àwọn pé Innocent ti fún ní 3 million, ìpínlẹ̀ gómìnà náà tó fẹ́ ṣe tiẹ̀, gómìnà wá sọ̀rọ̀ ẹ̀ nípa ẹja kí n ṣe.
Gómìnà fúnra rẹ̀ sọ pé ó máa ṣe ìwádìí báyìí.
Ìwádìí pé kò ń pe JAMB láti wẹ̀ pé ṣé tòótọ́. Gbogbo àlọ́ la mọ̀ pé tí èsì ìdánwò bá ti jáde, JAMB máa ń pe press conference ọmọ ló gba nǹkan báyìí jù.
láti sọ pé ọmọ báyìí ló gbà jù.
Ó lọ print result ẹ̀ jáde, oníwọ̀ ló gbà jù, ó ti bẹ̀rẹ̀ sí ń gbé káàkiri wípé wọ́n ló gbà jù. Ẹ yẹ ká wádìí, ká bẹ̀rẹ̀ sí ń tanná wò láti bẹ̀rẹ̀, torí bá kí ni tiẹ̀ láti sọ pé ìwọ ló gbà jù.
Dúró de JAMB tó ṣèdánwò fún ẹ kó tó kéde pé ìwọ ló gbà jù. Nǹkan tí mò ń gbìyànjú láti sọ nìyẹn.
Ohun tẹ́mi fẹ́ sọ ni pé tí èmi fúnra mi bá ṣe ìdánwò bí mo ṣe wà yìí, tí mo sì rí i pé mo gbà má, ó lè má jọmọ yẹn, ó lè má sọ pé òun lòún gbà jù.
èmi mo gbà jù,
Ọmọ rí wípé, ah, 362 ni mo gbà, ah, mo ṣe JAMB lọ́dún yìí o, ẹ wo èsì mi o. Ó lè jọmọ yẹn fún ara ẹ̀kọ́ ló kéde o, àwọn aládùúgbò ló ní, "Ah, such a brilliant girl, ọmọ àdúgbò wa."
Làwọn online Media bá rí i.
òun ló gbà. Làwọn online media bá rí wọ́n fi sọ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìròyìn tó ń àwọn ìròyìn ẹlẹ́jẹ̀ ló pọ̀ lórí ayélujára.
Náà bá gbé Náà bá gbé
Ọmọ yẹn fúnra ra ẹ̀kọ́ ló kéde o wípé òun lòún gba highest score o. Àwọn èèyàn ló rí tó post ẹ̀ o.
ẹni sùúrù ẹni Òun kọ́ ló kéde.
Òun kọ́, àwọn èèyàn ló post ẹ̀.
Ṣùgbọ́n gbà tó pariwo tínú ẹni tínú
Tínú ẹ̀ dùn pé, ah, bẹ́ẹ̀ mi náà bá gba IMAC, inú mi á dùn.
àwọn oníròyìn tó sì wà ládùúgbò online.
Àwọn oníròyìn ẹlẹ́jẹ̀.
Náà bá jù ú, náà bẹ̀rẹ̀ sí lè pé lẹ́lẹ́jẹ̀ torí òun náà rí pé òun ló ń gbà jù ni. Náà bá jù ú, ilé ìwé tó ti ṣe wọn celebrate pé ọmọ yìí ló gbà jù. Òun bá náà bá bẹ̀rẹ̀ sí ń gbé káàkiri. Ẹni sùúrù.
Ibi tẹ́mi fẹ́ dé lọ nìyẹn.
Nígbà tó ti ń gbé káàkiri ló ti ta sí ọ̀dọ̀ Innocent Motors, ló ti ní ó yá wá o. Ó tún bá lọ ya fọ́tò. Gómìnà fẹ́ ṣe tiẹ̀, ọmọ ikọ́ ló kéde o, ẹ máa dé o, òun kọ́ ló kéde. Àwọn oníròyìn ẹlẹ́jẹ̀ náà rí tán gbé àpè lóní.
Àwọn oníròyìn orí ayélujára
ayélujára ló gbé, ló bẹ̀rẹ̀ sí ń jù, ló fi di pé ó ń dọ́dọ̀ àwọn èèyàn ńlá lẹ́yìn ọ̀tọ̀kùlú náà bá fẹ́ kan kó mọ́ra pé báyìí la ṣe máa ṣe. Ẹ mọ̀jà bòpò lọ́lé olóró. Ìkíní láti ìbẹ̀rẹ̀ títí di àkókò kó tó di ti ọ̀rọ̀ mẹ́sàn-án, tí èsì JAMB bá ti jáde, JAMB ló máa pe àwọn oníròyìn. Ọmọ báyìí ló gbà jù, obìnrin ni, bóde ọkùnrin ni, bóde ṣe gba máàkì ẹ̀ lélẹ̀. Ohun tó máa ń ṣẹlẹ̀ láti bẹ̀rẹ̀ tá a ti mọ̀ ó nìyẹn. Títẹ́lẹ̀ tó wá ó ti kí ṣe pé irú tó ṣẹlẹ̀ yóò ti ṣẹlẹ̀ rí, ṣùgbọ́n nígbà tí yẹn bá ṣe kùnkùn ní JAMB á ti pe press kínní, wọ́n á ti bẹ̀rẹ̀. Lára nǹkan tọ́mọ yín sọ, ó nígbà tí ọ̀rọ̀ ẹ̀dọ́ náà JAMB wọ́n pe wọ́n ti kàn sóhun.
Wọ́n pe DSS.
Wọ́n pe DSS, wọ́n lè ti kàn sóhun, wọ́n wá náà máa ṣe investigation. Investigation lọ lọ́wọ́, ó ní wọ́n rí i pé Innocent fún ní kinní kan ní ẹgbẹ́ náà ni gómìnà pè náà fi gbé gbèsè. Tẹ bá wò ó dáadáa, bá kàròyìn
Kì í ṣe pé ńgbà tí investigation lọ lọ́wọ́ o.
Investigation ti bẹ̀rẹ̀.
Rárá o. Let's get this thing right o.
A ní ká tọ̀mọ́lẹ̀ sí i.
Kì í ṣe nígbà tí investigation lọ lọ́wọ́, torí 3 million naira tí Innocent fún ọmọ yẹn, ibi tí ọ̀rọ̀ ti búrẹ́kẹ́ nìyẹn o. Innocent was the first láti sọ wípé àwọn fẹ́ fún lówó.
Ṣùgbọ́n Innocent ò pé ó lọ síbẹ̀, lọ bá wọn ya fọ́tò. Fọ́tò ẹ̀ wà.
Láti ibẹ̀ ni ọ̀rọ̀ ti búrẹ́kẹ́ ní JAMB ti sọ wípé ẹ irọ́ o, ọmọ yìí kọ́ ló gba kínní o.
Ibẹ̀ náà ni Ibẹ̀ ni gómìnà ti pè, aid gómìnà ti pè, ló ti pè wọ́n ipe báyìí báyìí náà bá ní rárá, àwọn pé òun kọ́ ni ó gba highest score, she is not the highest scorer.
But Innocent ti donate owó yẹn kó tó di pé investigation, kì í ṣe pé ní lásìkò tí investigation Ó fún ní ₦3 million.
Àwọn ti sọ̀rọ̀. Scholarship ó fún ní 3 million.
So kì í ṣe pé lásìkò tí wọ́n ń ṣe ìwádìí ni Innocent sọ pé òun fẹ́ fún lówó rárá. Owó tí owó yẹn gangan, owó yẹn gangan òun ló mọ́ ló bú ọ̀rọ̀ jáde.
Ọ̀rọ̀ yẹn ò tí ì jáde.
Owó yẹn gangan ló bọ́rọ̀ jáde.
Owó ló bọ̀rọ̀ jáde o.
Bẹ́ẹ̀ni.
Owó kọ́ ló bọ̀rọ̀ jáde o. Ẹni tó gba máàkì tó pọ̀ jù, JAMB ti fi hàn. Wọ́n ní pé Miss Nkechinyere Ume, ọmọ ọdún 16 ló gba máàkì tó pọ̀ jù.
ló gba máàkì tó pọ̀ jù. Kò dẹ̀ ń ṣe 362.
Kì í dẹ̀ ṣe 362 òun ló gbà. Ọmọ yìí wá láti ọmọ akẹ́kọ̀ọ́ ní Deeper Life High School ní Mòwe, Ogun State. Òun ló gba ètò pọ̀ jù ní Unified Tertiary Matriculation Exams tí wọ́n ṣe kọjá, èyí tí mẹ́sàn-án sọ pé òun ló gbà jù.
Òun ló ń gbà.
Ibi tí wọ́n bọ̀rọ̀ dé lélẹ̀, wọ́n ní pé ó gba 360.
Èmi fẹ́ béèrè. 662.
Ó dà pé eléyìí highest involved in our preparing for the exam. She started for the ó dà pé ọmọ tí ó gbà jù 360 ló gbà.
360 ni, kò ń ṣe 362.
Kì í ṣe 362 òun ló gbà jù. Ní báyìí báyìí, àwọn kan ti ń pè pé a ti ṣàlàyé ti kọjá ìpè tí wọ́n ń pè pé kí wọ́n yọ Professor Zacch Olóyèdé ṣé.
Nǹkan tó kàn kọ́ yẹn. Kì í ṣe nǹkan tó kàn. Ohun tó máa ń dùn mí lọ́rọ̀ Nàìjíríà ni wípé a kì í ní sùúrù kí àbájáde ìwádìí kó jáde náà kó tó di pé a máa ń conclude. Ẹ lè sọ pé kí a lè sọ pé kí wọ́n yọ Professor Ishaq Olóyèdè.
Àkọ́kọ́, kí bàbá yìí tó débẹ̀ ní gbogbo àwọn húrùnhúrùn báyìí Oríṣiríṣi ti wà ńlẹ̀.
oríṣiríṣi ti wà.
So tó bá dẹ̀ tiẹ̀ máa sọ pé òun máa sa agbára ẹ̀ láti rí i pé ó fọ̀ mọ́ díẹ̀ díẹ̀.
Ó fọ̀ mọ́. Àwọn kan dìde ìjà náà.
Bẹ́ẹ̀ ni, àwọn kan máa dìde ìjà díẹ̀ díẹ̀ náà.
láti rí pé àwọn tàbùkù orúkọ ẹ̀.
Àmọ́ ohun tó ṣẹlẹ̀ ni wípé ẹ jẹ́ kí ìwádìí kó parí. Àkọ́kọ́, tó bá jẹ́ wípé ọmọ ikọ́ ló gba highest mark, kí JAMB wá àwọn iṣẹ́ tí ọmọ yìí ṣe nínú JAMB, kí wọ́n wá pépà ẹ̀ jáde. It's as simple as that. Ṣé rí eléyìí gan ò nídìí
Ara ìwádìí náà nìyẹn.
Òun náà ni, kò nídìí gbogbo wọn ń gbà bí ẹni ń gbà gbá ọtí, wọ́n invite DSS, because nísìnyìí ó ti fẹ́ máa di ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà.
Gbàgbọ́
Tẹ́ bá wo orí ayélujára, orí ayélujára náà ni ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ó ti máa ń bú jáde. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn sọ pé torí ọmọ yẹn wá láti ẹ̀yà kan ló jẹ́ kí wọ́n ṣe bẹ́ẹ̀, pé tó bá yẹ pé ẹ̀yà kan ni wọ́n já. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wá dìde nísìnyí, agbẹjọ́rò ti pọ̀ fún ọmọ yìí.
Ọmọ tó wá gba ẹ̀sìn náà, ẹ̀yà kan náà ni.
Ẹ̀yà kan náà ni.
Ẹ̀yà ibì kan náà ni.
So Àwọn agbẹjọ́rò ti pọ̀ lóríṣiríṣi tó sọ pé àwọn fẹ́ dìde láti gbẹ́jọ́ Mmesoma yìí rò wọ́n nítorí wípé ó jẹ́ ẹ̀yà kan.
Ọmọ
Ohun tó ṣẹlẹ̀ ni wípé kò yẹ kí wọ́n tiẹ̀ kọ́kọ́ involve DSS náà, kí JAMB before kan tó involve.
Fraud ni. Tó bá jọ̀rọ̀ fraud, DSS máa wà involved.
Ok, kí wọ́n tiẹ̀ kọ́kọ́ wá àwọn ìwé tọ́mọ yẹn fi àwọn ìwé ìdánwò ẹ̀, kí wọ́n wá jáde.
Suspected. Tó jáde. Àwọn máa jẹ́ bí ẹlẹ́rìí Bẹ́ẹ̀ ni.
Ó simple. Ẹ wọ́n máa jẹ́ yẹn tó máa ti wá kan rí.
Ìpè kí ẹ̀yìn adarí ẹ̀ka iléeṣẹ́ ìdánwò yìí pé kó kúrò ńbẹ̀.
Irọ́, kò yẹn kọ́ ló kàn báyìí rárá.
Ìyẹn kọ́ ni kókó.
Kọ́ jẹ́ kí ìwádìí kó conclude.
Ẹ jẹ́ ká wá tẹ̀síwájú lórí àwọn ìgbésẹ̀ míì táwọn èèyàn ti gbé. Bàbá yìí ní pé àwọn tó ti ṣẹlẹ̀ sẹ́yìn, ó náà pariwo jù bẹ́ẹ̀ lọ, ẹ̀yìn ọ̀rẹ́yìn wọ́n wá ń sọ pé ẹ má bínú, Àwọn túbá.
Wọ́n wá ń bẹ̀bẹ̀, wọ́n ń túbá náà ni.
Ṣùgbọ́n JAMB ti gbé ìgbésẹ̀ kan wípé tó bá jẹ́ pé tòótọ́ ajere ọ̀rọ̀ yìí ó ṣí mọ́mọ́ yìí lórí, ọdún 3 kò láǹfààní láti ṣe ìdánwò.
Ó ṣí lórí. láti ṣèdánwò,
Ní báyìí, adarí iléeṣẹ́ kan, Bitcoin, àwọn ìdókòwò orí afẹ́fẹ́, ó ti ní kó mọ bọ̀ ní òkè òkun. Tó bá yẹ pé tòótọ́ ni ajere ọ̀rọ̀ yìí ṣí mọ́mọ́ yìí lórí, pé olùgbẹ̀ta òkodoro ọ̀rọ̀ tó bá fìdí hàn pé tòótọ́ ni, ǹjẹ́ ìgbésẹ̀ tí ẹni ti gbé pé kọ́mọ ẹ máa bọ̀ lókè òkun Ṣó tọ́?
Ṣó tọ́? Tó bá jẹ́ wípé òtítọ́ ni pé ọmọ yẹn jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn màá sì sọ pé kí ẹni ẹ̀ sì kọ́kọ́ dáwọ́ oore yẹn, kó sì kọ́kọ́ Ó máa ṣe fún but for now, kó sì jẹ́ kí ọmọ yẹn realize pé téèyàn bá fẹ́ gun àkàbà ògo, èèyàn gbọ́dọ̀ gba ọ̀nà tó tọ́ ni ẹ̀ẹ̀kan láyé.
Kó dáwọ́ oore yẹn dúró. Kó realize.
Àti wípé àwọn tó bá wá wà nídìí ẹ̀ tó jẹ́ látìlẹ́yìn fún ọmọ yẹn tó hùwà ńlá bí yẹn, kí wọ́n fi mú wọn dánrin òfin.
Tó lọ́mọ yẹn ò lè dá à ọmọ yẹn ò lè èèyàn kan ọ̀kan tó wà lábẹ́ ewé ẹ̀.
Ọmọ yẹn Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, ọmọ yẹn ò lè dá ohun tí mo sì ń tẹnu mọ́ nìyẹn pé ọmọ yẹn ò ní agbára láti forge result.
Ẹ má gbàgbé, ọmọ yìí gbé Ẹ wá má gbàgbé o, ẹ̀dà méjì ló wà.
Ṣùgbọ́n bóyá wá lẹ́yìn kan. Tó ní
Fọ́tò gbọ́dọ̀ wà nínú ọ̀dẹ̀ tí wàá gbé ètò tó jẹ́ fọ́tò tiẹ̀ gangan jáde.
Gangan jáde.
Ṣùgbọ́n ètò ń gbé dání, kò sí fọ́tò ẹ̀ Wọ́n sì gbé fọ́tò ẹ̀ Wọn ò lórú ẹ̀ mọ́.
Kò sí fọ́tò ńbẹ̀. Wọ́n ní wọn ò lórú ẹ̀ mọ́. Bẹ́ẹ̀ ni.
Ẹ máa ẹ ṣe ti rí nǹkan
Ṣe rí ohun tó ṣẹlẹ̀ ni wípé tí JAMB bá lè dé, tó bá lè take pain yẹn àti sùúrù yẹn, kí wọ́n wá wé kán wá wé ìdánwò ẹ̀ jáde.
Wọ́n máa take kì í ṣe pé kán má lè take ẹ̀. Wọ́n máa mú jáde.
Tó bá lè jẹ́ pé CBT ni, torí ti pẹ́ tèmi ti ṣe JAMB gbẹ̀mí tẹ̀ mọ́ ọdún tí mo ṣe JAMB bóyá 2005 àbí bó bá jẹ́ wípé CBT ni, it's very simple. Ìyẹn ló easy jù, ó easy jù, ìyẹn ló yá jù.
Kò dàbí kò dàbí Scrutinize center.
Ẹ wá jáde. Bẹ́ẹ̀, irọ́.
Àdèmọ̀ bóyá scrutinize ló ti lọ ṣe exam. Ìyẹn tó wà bẹ́ẹ̀.
Àwọn wọ́n yẹ kó àwọn náà ló tó bá print fake result jáde.
Ṣe ṣe.
A lè sọ pé fake, a lè sọ pé kò fake, àmọ́ ẹ jọ̀wọ́, èèyàn ọmọ Nàìjíríà, ẹ má ní kí wọ́n yọ Professor kínní
Ẹ bá wádìí. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ó tẹnu màmá wa Oby Ezekwesili, ó ní pé kóníkálukú kó ní sùúrù.
Sùúrù.
Wípé ìwádìí tó tọ́ ó máa wáyé lórí ẹ̀. Èsì aráàlú dẹ̀ máa gbọ́ èsì ìwádìí, wọn ò ní ṣe ní bòńkẹ́lẹ́. Mo tiẹ̀ jẹ́rìí Professor Olóyèdè, wọ́n ti sọ̀rọ̀ jù sí bàbá yìí. Ọlọ́run àbá ló ń dé iṣẹ́ wa ládé. Ìgbìyànjú gbogbo wa pátápátá kò ní já sásán.
Àmín.
Gbogbo alẹ́ máa jèrè iṣẹ́ ọwọ́ wa.
Àmín.
Ó jẹ́ pé kìí ṣe gbogbo èèyàn ló lè ṣàmì àdúrà náà. Èmi àti ìkejì mi Ọláìdé a ní pé aṣòwò àjèrè, àjèrè ohun tí a bá fi ọwọ́ wa ṣe.
Àmín, àmín. Allahumma amina.
Pẹ̀lú gbogbo ẹ̀yin tẹ́ wà ń lé náà, ọlọ́ọ̀lá wọn Amina Sekinati ààrẹ wọn léyà o, gbogbo èèyàn wa pátápátá lédè àgbáláyé.
A dúpẹ́ púpọ̀ fún sùúrù tẹ ní tẹ́tí ń bá wa fi bá bọ̀. Àwa ń rọ̀ yín, ìgbìyànjú yín náà láti ń rọ̀ yín sí. Nǹkan tá a gbéyàwó lórí ọ̀rọ̀ ìdánwò yìí, tó bá ṣeéṣe, tó bá tẹ̀ wá lọ́wọ́ kó tó di ìgbà tá a máa ṣètò míì, à á sọ. Ẹ fi èròǹgbà yín, ojú wo lẹ fi wò ó? Ṣé èèyàn kan ní romi tó lù fọmọ yín lábẹ́ omi ni, tàbí àwọn JAMB gangan ni ilé wọn ń jò tán mójútó, àbí ẹni tó sì jẹ́ pé ó ní fi wọ́n lẹ̀ tán bá ní kó mọ́ṣẹ́ dáná máa bọ̀ lókè òkun kó wá lọ ṣe ọ̀nà tó tọ́ ò nìyẹn? Àti pàápàá bàbá tán ní kán jáwé gbélé ẹ̀ fún, ṣé ọ̀nà àwa sọ tiwa, a kàn gbìyànjú tiwa ni. Ẹ̀yin gan lọ́lọ́gbọ́n olóye, àwa ẹ̀yin là ń kọ́ ọ̀rọ̀ àti èdè láti ọ̀dọ̀ yín. Ẹ fi ṣọwọ́ sórí òpó yìí, 09057012081. Ẹ fi ṣọwọ́ síbẹ̀, ẹ bóyá kẹ́ fi fọ́nrán òun kẹ́ fi sọ tàbí kẹ́ tẹ àtẹ̀jíṣẹ́. Mo wá ń rọ̀ yẹn, dákun, tó bá jẹ́ òde òyìnbó lẹ́fẹ̀ẹ́ fi tẹ̀ tààràtà, ẹ fi tẹ̀, á gbìyànjú àtú lórí ètò. Ó jẹ́ pé èdè Yorùbá ni, ẹ tẹ̀ ní Yorùbá kẹgbẹ́ fún mi kó bá yín kà á kẹ́ tó fi ṣọwọ́. Tó bá yẹ pé fẹ́ kọ́ ní àdàmọ̀dì ní èdè òyìnbó, pé àṣà wa ní sìn ní pàápàá jùlọ nípínlẹ̀ Èkó, tá a bá sọ òyìnbó díẹ̀, a sọ òyìnbó díẹ̀, a fi Yorùbá kún. Èmi ò gbọ́ òyìnbó, èmi ò gbọ́ Yorùbá ní gbogbo wa ń sọ. Ẹ máa bínú sí i, ẹ jẹ́ ẹ tẹ̀ kó yàn kó yanjú. Ibi tó yẹ kí comma wà, ibi tó yẹ kí full stop wà, ẹ bá gbìyànjú ẹ. Tẹ́ bá rò pé ẹ lè ṣe nọ́mbà yẹn, WhatsApp náà ni, ẹ fi ohùn yín ẹ kà síbẹ̀ kẹ́ fi ṣọwọ́, 09057012081. Àdúpẹ́, ìyàwó ẹ bá dágbére lórí ètò.
Ẹ̀yin ará ilé, àti fún yín jẹ bí a ti máa ń fún yín jẹ. Ẹ a dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ ò bínú tẹ́ ẹ bá wa jẹ́ bá a ti gbé wá lóní mọ̀nbẹ. Àmọ́ bá ṣe máa ń sọ wípé ìpolówó ọjà làgùn mọ́ o, ohun wa ká ṣe ètò yìí, ká tẹ̀ tó fi bíi 30 ìṣẹ́jú ká tó fi kún láti máa mú wá fún yín bó ṣe ń lọ nígboro ayé. Àmọ́ ìpolówó ọjà, ìrànlọ́wọ́ yín àti àtìlẹ́yìn yín, òun náà ni ètò yìí fi lè máa tẹ̀síwájú. Ẹ gbé ìpolówó yín wá, gbogbo ẹ̀yin tẹ ní ohun kan àbí òmíì tẹ fẹ́ kí ayé mọ̀. Ẹ lágbára Ọlọ́run, bẹ́ẹ̀ bá ti ń gbé wá, àlùbáríkà Olódùmarè a máa wọnú ọjà, a máa wọnú iṣẹ́ yín ni. Gbogbo ẹ̀yin olóṣèlú náà tẹ́ sì fẹ́ polongo ìbò, àsìkò ìpolongo ìbò rèé ní àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan. Ẹ dẹ̀ ti mọ̀ pé Kaftan TV, gbogbo ayé ni wọ́n ti ń wò ó. Ẹ ṣáà máa gbé polówó yín bọ̀, lágbára Ọlọ́run, ẹ̀yin lẹ máa jáwé olúborí. Ẹ sọ wípé Ọláìdé Olúwaṣeun ìwé ló sọ bẹ́ẹ̀ fún yín.
Ẹ sọ fún wọn pé Adéjọkẹ́, ọmọ yín, àbúrò yín àbí ìyàwó yín náà la máa pè.
Bẹ́ẹ̀ ni.
Olókè wa pé lórí ètò Ká Sálàyé, ọmọ ẹ̀ta ló kọ́kọ́ ń tà kẹ́mọ ẹranko Ẹ kì í ṣe ẹranko o, ẹ kì í ṣe ta, ṣùgbọ́n àwòrán ọba Elédùmarè ò lè jẹ́ wàràwàrà báyìí ní ajé máa búgbá jẹ.
Kọ́mọ ẹranko mi ò tó ta. Bẹ́ẹ̀ ni, àwọn òde ń ṣọmọ ẹ̀ta.
Kágbé búgbá yín jẹ kó bu tẹ̀wá náà jẹ ní ibi tí a wà yìí ni. We got bill to pay. Ó dìgbà kan náà.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.